Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ní àwọn tó ń sọ̀rọ̀, tó bá pera ẹ̀ ní nǹkan, kó mọ nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀. Ṣé kò yẹ yín? Ó understand pé òun máa pàdé àlùdé, ó dẹ̀ mọ nǹkan tó lè mú lágbájá, ó mọ ohun tó lè sáré mú tàmẹ̀dù, ó mọ ohun tó lè mú làkàṣègbè. Ṣó yẹ yín? Ó ní gbogbo àwọn pàrọ̀ yẹn lọ́wọ́. Pàrọ̀ yẹn ló lò, òun lòun kó sínú ẹ̀. Inú pàrọ̀ yẹn ló ẹ mọ̀ ẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe wà yé mi ò ń ṣe ọmọ kékeré ńlẹ̀ yìí. Pàrọ̀ yẹn nìyẹn lò. Ṣáà rí fídíò yẹn is not new, ó ti pẹ́. Pàrọ̀ yẹn lòun lò, lòun kó sínú ẹ̀. Ìyẹn ò dẹ̀ kèmí bì báyìí. Ìyẹn ti kọjá, ti kọjá. Wo mọ́tò tó ti plane tó ti rìn, àwọn kí firefighter tó ti ń ṣe báyìí lọ, ilẹ̀ wa ń yọ ọwọ́ sí tí mo tẹ́mi tí mo ti táyé mi ti mú straight. Ayé gbogbo yẹn, ẹ lọ wábi jókòó sí. Mo fi Kristi búra, kò sí ẹni tó bá lé mi bíbá. Ohun tẹ́ni yẹn fi smart ju most of them yẹn ló fi wọ̀n yẹn. Èmi tó tọrọ ni á ní ká ẹ máa gbé fóun gbogbo ìgbà. Ó ti mọ nǹkan tó máa lò láàrin èèyàn méjì tó máa fi work. Ó dẹ̀ work fún, ó lè wọ́ work fún wọn nìyẹn. Àwọn náà ni wọ́n jọ ní problem wọn, kò kàn mí torí already fún ara mi, èmi fún ara mi mo ti gbàdúrà. Ṣé màá ṣe prayer? Èèyàn máa ṣe prayer 41 days, 41 days. Nígbà tí màá ṣe prayer yẹn tán, ẹ wá rò pé màá tún kọjá 2025 pẹ̀lú problem àbí pẹ̀lú ogun tí mi ò fẹ́ gbé wọdún tuntun. Èmi fúnra mi mú àdúrà tí n bá ń gbà ní, èmi ń gbàdúrà tèmi ní gbogbo ogun ẹbí lọ́wọ́n staff mi tí a máa ń ṣe prayer láàárọ̀ ní ọ̀sán, máa ń sọ fún ọ pé kí ni kan máa ṣe, ó máa ṣẹlẹ̀. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ̀rọ alájí yẹn tó wọlé, alájí yẹn ní Allah, bó ṣe wọlé ní Allahu Akbar, because bàbá yẹn ò mọ ohun tó fẹ́ wá bá ń bí, wọn ò mọ ẹni tó ń bọ̀ wá bá. Wọ́n dẹ̀ débí, wọn wò pé ah, ṣọ́ọ̀bù ló kún bá, àwọn ò mọ. Ẹ mọ̀, èmi mọ nǹkan tó ṣẹlẹ̀. O ò lè rí mi kó o má rí mi tẹ́ bó o bá dé bí wà, ọ̀rọ̀ mi ló wá máa sọ wà speaking tongue, torí pé kí ni mo rí mi focus ni, a rí mi focus ni, kò sí nǹkan kan bẹ̀. Ẹ wò kò ariwo kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀yin tèmi tẹ́ ń pè mí, ẹ bá ńlá àwọn òfin mi ò, Ọlọ́run máa jẹ ìyẹn. Mo sọ wípé yẹn ti kọjá sẹ̀. Èmi àti ìyànjọ exchange ọ̀rọ̀ lórí social media torí kíni? Kí ló fẹ́ pa wá pọ̀? Ṣùgbọ́n bí tèmi bá ti ń rí àwọn nǹkan kan kan kan, I will be coming to you to tell you nǹkan tó wà ń bẹ, nǹkan tó wà ń bẹ. Má dá wọn lóhùn o. Ẹ̀yin, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí i, mo fi Ọlọ́run búra. Ace, lọ gbé báìbù wá, lọ gbé báìbù mi wá. Mo fi Kristi mi búra fún gbogbo èèyàn yín tẹ̀wọ̀n àwọn tẹ̀wọ̀n wò mí. Mo fi Ọlọ́run, mo fi Kristi mi tí mò ń sìn, tí mo tún fi búra fún yín pé ẹ ọba wọn lọ ẹ pé ọ̀kan bá mi sanwó yẹn. Ẹni tó sọ fún mi pé òun bá mi gbowó níbì kan, òun bá mi sanwó yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, gbogbo ègúnú Bíbélì kò jẹ́ tèmi. Èmi ò rárá bù fún yàn, mi ò ní sọ ohun tí ò bá ṣẹlẹ̀ fún yàn. Ṣùgbọ́n tó bá jẹ́ tòótọ́, ó ní èmi believe, mo believe nínú Bible gan. Tó bá jẹ́ tòótọ́ lẹni yẹn bá mi gbọ́ owó kan rí ibì kan, ẹni tó ń sọ̀rọ̀ yẹn ó mọra ẹ, Bíbélì gan dá ẹ mọ̀, Jésù gan mọ̀ ẹ, Ọlọ́run tí mò ń sìn mọ̀ ẹ. Tó bá jẹ́ tòótọ́ lẹni yẹn bá mi gba ₦1,000 rí ibì kan, ó bá mi san gbèsè kan, àbí mo yáwó níbì kan, àbó mọ̀ ń pa ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́, gbogbo ègúnú Bíbélì kó jẹ́ tèmi. Gbogbo ègúnú Bíbélì kó jẹ́ tèmi. Gbogbo ègúnú Bíbélì kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tó bá jẹ́ irọ́ ni, Ọlọ́run tí mò ń sìn ó máa dà ní, Ọlọ́run máa dà ní. Èmi ò ń ṣépè fún yín. Ọlọ́run gbọ́dọ̀ dá, Ọlọ́run dẹ̀ gbọ́dọ̀ dìde, ó gbọ́dọ̀ ṣe ìdájọ́ bẹ̀. Mi ò pa, mi ní parọ́ bíbá ẹ̀. Tẹ́ bá mọ̀ mi lórí social media, mi ò mọ ọ̀rọ̀ pamọ́ yàn, mi ní parọ́ mọ́ ẹ̀. N tí n bá mọ̀ ni màá sọ fún ẹ. Ṣó ti yé yín? Mi ò parọ́ mọ́ yàn.
Mi ò yáwó. Èmi àtẹni owó ò pa wá pọ̀, owó ò pa wá pọ̀. Kò sí owó kankan, kò sí àṣírí owó kankan bí kan. Kódà ìrìn àjò economy tá a jọ lọ, mo fi Bíbélì mi, mo tún fi búra. Èmi mo sanwó ticket mi, èmi ni mo san, mi ò gbowó. Nígbà tá a dé ibi tá a máa lọ, mo sọ fún yín bí ìrìn àjò yẹn ṣe rí, mo sọ fún yín. Nígbà tá a dé ìlú tá a lọ yẹn, bá a ṣe ń débẹ̀ báyìí, èmi ń lọ síbi tí mo fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì mi, mọ́tò kan náà ló gbé wa. Àwọn wá ní káwọn kọ́kọ́ bọ́lẹ̀ kí mọ́tò já wọn lẹ̀. Inú mọ́tò tó ti já wọn lẹ̀ yẹn, bí mọ́tò ṣe já wọn lẹ̀ táwọn bọ́lẹ̀, ìwùjọ́ òpin kan lọ kó ẹrù wọn kán wọnú hòtẹ́ẹ̀lì, kí mọ́tò yẹn dẹ̀ máa gbé mi lọ. Èmi náà ti ń pe ibi tí mò ń dé sí. Nẹ́sìn lọ́kọ́ ní mọ́mì àti sanwó room yín. Wọ́n dẹ̀ sanwó room mi. Ìjọ́ kejì tó máa jẹ́ kínní, èmi náà dẹ̀ tún san, mo tún san tiwọn. So mi ò ń ṣe kínní, èmi ò ń ṣe, mi ò mi ò ah, mi ì rí ibi tí máa dé. Ibi tó bá yẹ kí n náwó, máa náwó ni. Mi ò ń kọjá ìyára mi. Anything money, I don't know. So tán bá ti ń sọ̀rọ̀ owó, tán bá ti ń sọ̀rọ̀ nǹkan míì, ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin fans mi yẹn, ẹ̀yin kankan bó ṣe ń ka yín lára kí mo ti rí màmí kan tán ní à tó báyìí, mo dẹ̀ sọ fáwọn pé mo nídìí owó ni, àwọn ò bá yá mi ló mú ní à kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Sórí náà, nígbà tí mo ti ṣe léyìí fún yín ní tí mo ti fi Bible búra fún yín, ẹ ti mọ̀ kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n whatever you are doing in life, remain focused. For you to know that mo remain focused, ẹ̀yin tẹ́ ẹ rò pé bóyá ẹ bá láyè, mo ti ẹ̀ rí nígbà tó ń bá mi share fídíò èèyàn kan, mo wo ẹni yẹn títí báyìí, mo dẹ̀ wo rí, mo mírí fẹ́lẹ̀ dà. Mo wò títí báyìí, mo mírí fẹ́lẹ̀ dà. Ó dẹ̀ wò, ó dẹ̀ bẹ̀rẹ̀, ó wá ń share fídíò mi. Ó ní ọba ńlá tó bá fẹ́ ta junk, tẹ́ ẹ bá fẹ́ ra gbogbo junk, ẹ̀yà ara Facebook, ẹ lọ ra junk lọ́wọ́ ọba ńlá. Ṣé mi ń ta junk? Mo sọ fún yín, most of these people, tẹ́ ẹ bá rí nǹkan tí ẹni yẹn wọ̀, tẹ́ ẹ bá rí bí ara ẹ̀ ṣe rí, òun ta, òun ẹni yẹn náà ń ta gold. Mi ò lè kówó mi ra pàǹdà lọ́wọ́ ẹni yẹn gan, torí tẹ́ ẹ bá rí ìdúró ẹ̀, ẹ ti mọ̀ pé kò dúró re. So ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo tún rí èèyàn kan. Torí náà, when you remain focused, God will stand by you. When I saw the woman, I was like, "Ah, ẹni yóò tẹ̀ wá fi ó wá sórí platform mi ni." Ẹni tí mò ń sọ yìí, landlady mi ni o. Àgbálẹ̀ lọ́wọ́ ẹ̀ o, shop òun. Mo sọ pé àgbàdì yóò building lọ́wọ́ ẹ̀. Èyí ó building lágbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ìyẹn òun fúnra rẹ̀, mo ti screenshot gbogbo comment ẹ̀, mo ti screenshot gbogbo comment ẹ̀. Tóyìn Ẹ̀ṣọ́, Tóyìn Ẹ̀ṣọ́, èmi wà Nàìjíríà. Ìjọ tó bá ti wá sí Nàìjíríà yìí, Tóyìn Ẹ̀ṣọ́, tó o bá yọjú sí mi, ó máa lè ní ẹ́. Tó o bá ti yọjú sí mi, ó máa lè ní ẹ́. Jẹ́ kí n mọ̀ kó wà Nàìjíríà. Tóyìn Ẹ̀ṣọ́, ó lè jẹ́ kí n mọ̀ kó wà Nàìjíríà. Ìwọ Tóyìn Ẹ̀ṣọ́ yìí, ó wá ó èmi àtọkọ mi, ṣọ́ọ̀bù méjì la kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Inú ibẹ̀ yẹn, ẹ̀fọn ló ń jẹ wá ń bẹ̀. Táwọn èèyàn bá wà nínú building yẹn, inú ilé yẹn, àwọn ò fura. Àwọn tó kọ́kọ́ gba tán wà òkè yẹn, ẹ̀jẹ̀ máa ń jáde inú sílẹ̀. Àmọ́ àgbà ibẹ̀ yẹn, èmi àtọkọ máa ṣe prayer síbẹ̀ yẹn ojoojúmọ́. Àwọn máa every week la máa ṣe prayer, every Monday a máa ṣe prayer, a máa lago àdúrà, a máa pariwo, a máa lago àdúrà tí gbogbo àwọn ẹ̀mí burúkú tó gbé wọbẹ̀ yẹn tó fi jáde. Gbogbo àwọn tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, àwọn èèyàn wọ́n jáde ní ṣọ́ọ̀bù yẹn jálajàla, wọ́n jáde nínú ibẹ̀ yẹn jálajàla ni. Tóyìn Ẹ̀ṣọ́, ó wá wá sórí comment mi, ó tún wá ń bú mi bẹ̀. Orí ọmọ mi l'Amẹ́ríkà, Tóyìn Ẹ̀ṣọ́, ó dìídì sọ fọmọ mi, ó mọ nǹkan tó sọ fọmọ mi, ó tún sọ oríṣiríṣi nǹkan tó lé mi, ọ̀tá mi, ọkọ mi, àrówó àpè ní pépà. Ṣé ọmọ ó mọ ohun tó ṣe fún mi? Tóyìn Ẹ̀ṣọ́, ilẹ̀ tí mọ́ báyìí, àṣírí ẹ̀ ti tú síta gbangba ní ìtòwà ẹ̀ máa kúrú màá bẹ́ẹ̀ dọ́gba. Tó o bá ti wá sí Nàìjíríà, Ó gbọ́dọ̀ yọjú sí mi ni. Ṣọ́ọ̀bù mi, mo ṣe àdírẹ́sì ṣọ́ọ̀bù mi. Tó bá wà ní ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, tó bá ti wà round, ìwọ ṣọmọ ọkọ, jẹ́ kí n mọ̀ pé wà round. Èmi fúnra mi tiẹ̀ máa wá ṣọmọ ọkọ, máa wá fi ọmọ ilẹ̀ wọ̀n ẹ́ pé àárín ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn, èmi ni mo láàárín yẹn. Àwọn èèyàn máa sọ fún mi pé wà round. Màá dìdí wọ̀, wọn ò gbọ́. Báwo lè ṣe bá ó ní? Ṣé ẹ ti ń gbọ́ mi? Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ máa gbọ́ lórí YouTube. Ṣé ẹ ti ń gbọ́ ẹ̀yin ti YouTube, Facebook? Ẹ tẹ ni ó tẹ kíní yẹn náà ló tẹ, ó ti ṣe. Ṣé ẹ ti ń gbọ́ sí? You understand? Ẹ̀yin tí YouTube, ẹ ṣáà ń gbọ́ mi. Ẹ̀yin tí YouTube, ẹ lè lọ wò. Àwọn ọmọ yẹn náà tẹ̀ náà, mi mọ nǹkan tán tẹ̀ ń bẹ̀. Tóyìn Ẹ̀ṣọ́, ó wá wá, ó wá tún wá ń bú mi. Tó o bá ti wá sí Nàìjíríà, jẹ́ kémi mọ̀ kó o ṣọmọ ọkọ, kí wọ́n kàn yọjú sí mi, tàbí kó o jẹ́ kí n mọ̀ pé mo ti wà round. Olè àgbáyé, oníjìbìtì. Ibi tẹ́ ẹ rò pé máa bá wa, ibi tẹ́ ẹ máa rò pé máa fi aṣọ, Ọlọ́run ò gbà bẹ́ẹ̀ fún yín. Òun ló máa rówó máa pè pépà. Gbogbo ilẹ̀, gbogbo ilẹ̀ tó wá wọ́n fún wa, gbogbo oríṣiríṣi tó ṣe. Olóò fẹ́ ṣe kágò, kágò ló ló fẹ́ ṣe. Odidi olóò fẹ́ ṣe kágò, kágò ló ló fẹ́ ṣe. Aṣáàdẹ̀ ti fi bẹ̀ yẹn lẹ̀ fún ẹ. Ṣé mo bá fi síbẹ̀ síbẹ̀ fún ẹ? Àwa ń bí ilé wa la wà. Èyí tó ní ẹ̀ tó wà ń bẹ̀ tààtà, àfikúnwóra lé Canada ni. Àwọn ìka ẹ̀dá, ó bọ́ síta, ó tún ẹ̀tún láyà, ó tún lè máa bú mi. Tó o bá mọ̀ pé tòótọ́ wọn bí ẹ dáadáa, ó dẹ̀ ní wéré, ó dúró re lóòótọ́, tó bá dé Nàìjíríà, ìwọ yọjú sí mi, tàbí kó ló wà níbì kan. Olóbùkún olè, ó lọ gbéwèé jọ, ó ní ká wá sanwó kan, owó wèrè tó kó jọ, ta ló san? Ìgbà pẹ̀lú àwọn wèrè, àwọn gbogbo kí ní ìbélìfù tó lọ kó gbogbo wọn wá. Ìgbà táwọn bẹ́lífù tó ní kán wá kẹ́rù wa, táwọn bẹ́lífù débẹ̀, ṣé wọn mọ̀ pọ́n ọ̀ ó rí pọ́n bẹ́yàn bẹ̀, ó rí pọ́n bẹ́yàn bẹ̀. Èmi sọ fún ẹ, ọmọ Nàìjíríà lèmi, confirm ọmọ Nàìjíríà. Kò síbi wo anywhere tó bá ń bọ̀, máa bá mi bẹ̀. Anywhere tó bá ọmọ owó ọgán mọ̀ náà. Ìkà àgbàyà wọn yóò ṣì ṣé o ti rí iṣẹ́ gbogbo yín báyìí. Ẹyọ kọ̀ọ̀kan làṣírí yìí máa máa tú, ẹyọ kọ̀ọ̀kan làṣírí yìí máa máa tú. Eléyìí jóná, eléyìí jẹrà. Tóyìn Ẹ̀ṣọ́, orí ẹ burú dànù. Tó bá ti bí ẹ kú, tó mọ̀ pọ̀ bí ẹ dáadáa, wá yọjú sí mi. Ṣọ́ọ̀bù mi mọ̀ pé títì lè wà, yọjú sí mi anytime, tàbí tó bá ti wà round, jẹ́ kémi mọ̀ pé wà round. Àwọn àgbàyà, àwọn àgbà jàtijàti, olóbùkún, olóṣì, iṣẹ́ ìlúbọ òtà abájọ irú ròǹbòrùn. Ọmọ ìwà lọ́ba mú kinní mi tútù wá ká ẹ̀bù síbí. Torí ó fẹ́ ṣe kágò, ogun oríṣiríṣi nǹkan lẹ́fà. Àwa clearing táwa ń ṣe, àwa ti step up, a ti step up. Ẹ̀yin èèyàn, anything tẹ́ bá ń ṣe láyé yín, ẹ máa rí mi focus. Ẹ má ẹ̀ka àwọn èèyàn gbé yín ṣubú o. Ẹ má ẹ̀ka àwọn èèyàn. Anywhere stand, o máa dúró gidi ní eléyìí 14,000. Kí ni mo sọ fún yín? O máa dúró gidi ni. Má wo èèyàn, má wojú yú ṣe. Kí ni mo sọ fún yín? Má wojú yú ṣe. Ọ̀rọ̀ ọjọ́ sí àná tó yẹ ẹ̀ṣọ́, àṣírí ẹ̀dẹ̀ ti padà tú síta o. Àwọn ìyá ó pàdé ọmọ mi ń bi iṣẹ́, ẹjọ́ ṣiṣẹ́ ibì kan náà, ẹjọ́ ṣiṣẹ́ ibì kan náà. Ó pàdé ẹ̀ ń bi iṣẹ́, ó dúró, olóò máa dúró tì àwọn òbí ẹ̀. Ó dìde. Ọlọ́run ló, Ọlọ́run tó ní káṣírí ẹ̀ tú, òun ló fi lanu orí ẹ̀, ló fi sọrú ẹ̀ síta sọmọ yẹn. O kò dẹ̀ sí wèrè kan tó lè ṣe. Ọmọ mi ò sẹ́yìn, kò sí náà tẹ́ lè dé, tẹ́ lè dèlì mọ́ l'Amẹ́ríkà. Ọlọ́run ó níwèé lọ́wọ́ mọ́ mi sí, ọmọ mi níwèé lọ́wọ́. Nàìjíríà làwa wà o. Wọ́n bá ti bí ẹ dáa tán, bí ẹ kú, wàláì máa wó ẹ. Ìwọ gọ́mọ̀nà tí n bá wà ní ọ́fíìsì, wọ́n bí ẹ kú, ó ní gbín, máa dúró tiẹ̀. Wọ́n gán mọ̀ pé máa dúró tiẹ̀ gidi ni. Eléyìí jóná, eléyìí jẹrà, olóbùkún àgbàyà.
Àwọn ọ̀ka ẹ̀dá, mo ti fún ẹ lésì, kó wá dá mi lóhùn lórí comment section mi. Káyé wa burú mọ́ tilẹ̀. Ẹ̀yin àgbà, ẹ̀yin ìka burúkú yìí, olóbùkú tó yín ẹ̀ṣọ́, tó yín ẹ̀ṣọ́, tó ń gbé Minnesota, Ọlọ́run ní bá mi pínre fún ẹ. Tó bá ti wá sí Nàìjíríà, tó bá yẹ kán bí ẹ kú lóòótọ́, máa bọ̀, máa dúró tì ẹ́ gidi gan. Ẹ̀yin àgbà, ẹ̀yin yóò ṣì ó mọ́ ọmọ mi gan, ó lera mọ́, ó lera mọ́, ó fẹ́ bá tọ̀tẹ̀ ẹ̀gẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo yín lọ. Gbàtà ò bá ti ṣe bí sọ́mọ lọ́mọ, á ṣe bí sọ́mọ lọ́mọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú yín káàkiri, Ọlọ́run jù yín lọ ni, Ọlọ́run jù yín lọ ni. Èmi ò ṣorí burúkú fẹ́ni ẹlẹ́ni. Tó o bá tiẹ̀ rí wúmọ̀ tí mò ń sọ ìdí ọlá àní láńlẹ́dí wa ni àtẹ̀fí mo ṣe rí comment ẹ̀ gbámú. Mo fẹ́ kí bọ̀dà Àdìsá, kí mo ti send ẹ̀ sínú platform àwọn ọmọ mi tì, mo fẹ́ kí bọ̀dà Àdìsá kó fún mi kí n fi mọ̀ kó rí dáadáa, torí mo fẹ́ post ẹ̀ sórí social media, kán rí àwọn olórí burúkú ẹ̀dá tó ń pera wọn olóṣì burúkú. Bí ìlú òyìnbó bá gbé òde ṣe òde padà sílé. Àṣà ti kú òǹbẹ. A ló sọ, a ní wọ́n sọ fún ọmọ mi pé àwọn bàbá àti ìyá àrò wọn á pè ní pépà, a ní wọn arówó wọn á pè ní pépà. Àwọn ò mọ̀ pé ilé wa ń di ìgò tó ń dún. Àwọn ò mọ̀ àfìgbà tẹ́lẹ̀ gbójú jáde nísìn. Ó wá bí tí mo gbé ń jókòó mi gẹ́gẹ́gẹ́gẹ́, mo ń jó mi gẹ́gẹ́ ni. Ó wá kọ́ síbẹ̀, ó pe ya ẹni dẹ́tí gẹ̀. Ìwé eléyìí jẹrà, ìwé eléyìí jẹrà, tó yẹ eléyìí jẹrà lára àrùn. Ìwọ tó lè rìn kó má wọ perfume. Ó ṣáà máa ń wò pé ah, ta ni mo ṣẹ̀? Kí ló le tó yìí? Ta ni mo ṣẹ̀ lórí social media? Nígbà tó ká ẹ lára títí títí títí, àìrí focus. Tóyìn, ìyá ńlá kú, ìyá ńlá ìyá bàbá ńlá kú. Ẹ wò kó o lọ gbé gbogbo blogger ayé ìkẹ́ gbé jáde. Mo fọlọ́n búra bí ìbáyìí ni máa wà. Olòṣì, olòṣì apàtẹ máta, ó taṣọ taṣọ taṣọ, ìgbà aṣọ ló ta mẹ́rin títí ò rí nǹkan kan mú bẹ̀. Complex yẹn làwọn bẹ́ẹ̀ sọ, àwa bẹ́ẹ̀ jí jáde. Lẹ́yìn tá a jí jáde, nígbà táwa kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ògo wa, ṣé o tún rí koríko tún ti ń wù bẹ́ẹ̀? A ní kò sẹ́ni wọ complex yẹn báyìí. Àwọn tó ta kíní báyìí, gbogbo wọn báyìí, tẹ́ ẹ bá lọ gba complex lọ́wọ́ tó yín ẹ̀ṣọ́, Ọlọ́run nìgẹ́kẹ̀ tọrọ jẹ láyé yín. Ṣe bó lóun máa bọ̀ kó wá pàtẹ aṣọ síbẹ̀, bó ló fẹ́ wá taṣọ ti paṣọ taṣọ taṣọ taṣọ. Gbàdé làwa gbàbẹ̀ látúbẹ̀ ṣe. Gbogbo àwọn tó débẹ̀ báyìí, wọ́n kó ẹrù wọn jáde láì ìwọ aláìní tìjú yìí. Táwọn èèyàn máa mú nǹkan rere wọnú complex tó yẹ pé bí ìgbà tó bá fẹsẹ̀ rìn lọ kúrò báyìí ni. Àwọn olóògùn, káwọn oníṣẹ́ ibi, bí ìgbà tó fẹsẹ̀ rìn kúrò ní tó, bí ìgbà téèyàn tó bá wọnú complex yẹn pẹ̀lú ayọ̀ báyìí, bí ìgbà tó fi àní máa nǹkan Ghana ni máa yẹn wà wàláì, máa yẹn lọ, kó padà sí Nàìjíríà rí mọ́. Ó kàn máa ń pè ní máa yẹn ò lè rówó, kò rówó bẹ̀rẹ̀ sọ. Ó padà, ó lọ Ghana, ó sá kúrò ní Aláàjì. Gbogbo àwọn tó gba àwọn ní cyber cafe, àwọn yẹn cyber cafe, wọ́n gba gbogbo cyber cafe yẹn báyìí. Àníbẹ̀ yẹn lẹ̀jẹ̀ tí máa ń kán, ẹ̀jẹ̀ máa ń kán láti inú sílì. Àwọn ní cyber cafe, wọ́n tún jẹ gbèsè bọ̀ ní. Àwọn Bet Naija jẹ gbèsè bọ̀ ní. Bàbá kan wà bẹ́ẹ̀ tó kíní Ghana tó náà kẹrù bàbá yẹn báyìí. Ọlọ́run, Ọlọ́run mi ò fi yọ, Ọlọ́run jẹ́ orówó jẹun, orí ẹ̀ bàjẹ́ dànù. Àwa jáde tẹ̀lé, àwa jáde, ò lè rá wa ṣe nǹkan kan. Ìkà, ìkà. So o tún lè ní confidence wa comment lórí ìkíní mi, ó rò pé mi ní dẹ́ ẹ mọ̀. Eléyìí jẹrà, ó lọ lóyìnbó, kò san fún, ó bá sàn fún ẹ náà ni wọ́n ń fa bọ́n ṣe. Ìkà tó yẹn ẹ̀ṣọ́, ìkà láńlẹ́dì ọ̀ràn, láńlẹ́dì ìkà. Gbogbo ẹ̀yin láńlẹ́dì àti láńlọ́ọ̀dù tẹ́ bá tẹ́ máa ń lọ bo àyànmọ́ àwọn tenant yín, tẹ́ ń lọ dè wọ́n mọ́lẹ̀. Mo ti polówó ọjà kọjá, tẹ́ ń lọ di àwọn tenant yín. Fídíò yìí ti pẹ́, mo ti polówó ọjà. Bàbá Kéwúgba dóògùn, bàbá Kéwúgba gòdù wà nù platform tó ti wọ bí tó ti ṣàdúrà fún mi, tó ṣe live ibi lájọ wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ bo orí àwọn tenant yín, tẹ́ jẹ́ káwọn tenant tẹ́ ní kó máa ṣe rere, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún ní kọ́kọ́rọ́ lé, tẹ́ kọ́lé, tẹ́ kọ́lé pẹ̀lú àṣẹ ìrọ̀rùn, tẹ́ wá ń ba ayé àwọn tenant jẹ́, tẹ́ jẹ́ káwọn tenant rọ́nà lọ.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ fàyè yín ṣe báyìí, ó máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ibi ilé àwọn tenant lórí, lágbára Ọlọ́run, gbogbo tẹ́ ẹ fi kó jọ báyìí, ó máa bàjẹ́. Ẹ̀yin ìka ẹ̀dá, ẹ̀yin ìka, ẹ̀yin kò jù bẹ́ẹ̀ lọ. Mi ní wáyé tì Tóyìn Ẹ̀ṣọ́ tó má ti bí ẹ̀rí máa bọ̀, tàbí kó o lọ fẹjọ́ mi sùn ọlọ́pàá. Èmi àdúró díẹ̀, máa gbogbo proof mi èmi ti nílẹ̀ o. Mo ti ní gbogbo comment yẹn lẹ̀ o. Èmi ti dúró díẹ̀, èmi gan dúró díẹ̀ gidi gan ni o. Mo fẹ́ kó o kórí burúkú ẹ̀yìn wá, Tóyìn Ẹ̀ṣọ́. Mo fẹ́ kó o kórí ẹ̀ wá, kórí burúkú ẹ̀yìn wá. Ìyá àgbàyà yóò ṣe ìkà. Tó o bá lóò ṣe, o fẹ́ máa lọ jẹ́jẹ́ ẹ̀ báyìí, wọ́n máa kórí burúkú, wọ́n máa kórí burúkú wọn wá báyìí. Èmi àìrí mi focus o. Tóyìn àbó tó fẹ́ ta jewelry, ṣé o fẹ́ ta jewelry? Bó o ṣe kágò mọ̀, àbáṣọ ló fẹ́ máa ta, ìwé ló fẹ́ tà bẹ̀. Bó ṣe ń wo mi yẹn, ó ń pẹ̀pẹ̀. Ìwọ tó sọ fọ́mọ mi pé màá rí owó oníbàbẹ́ àti ìyá àrówó àpè pépà. Tóyìn Ẹ̀ṣọ́, mo lọ mọ́ ẹ lọ́wọ́, kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Ṣé o rí àyẹ̀bí tó lọ gbójú sí nìyẹn? Àṣìírè eléyìí jẹrà. Tóyìn Ẹ̀ṣọ́ Bákàrè, orí ẹ̀ burú dànù. Mi ní wá yín sí. Kí ló ṣe tó mi fẹ́ pa bẹ̀rẹ̀ àdìsá? Kí ló ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló rí dé ọlá? Èwo la fẹ́ fi pa bẹ̀rẹ̀ àdìsá? Mẹ́mí ní wá yín sí ọjà rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra bra, bra wà bí tó dúró pẹ́pẹ́pẹ́. Eléyìí tí mo dẹ̀ yìí sìn báyìí, 2018, bóyá òun first set bra yẹn lélẹ̀. Nǹkan tí mo kó ọyàn ni. Aṣọ tí mo dẹ̀ wọ̀ yóò dà 15,000 bílò ni wọ́n ní ọmọ yẹn tà. Bra bó ṣe wà, ah, bra 12,000 ni ó wà. Tẹ́ ẹ bá rí, ó ní bíi kíní lẹ́yìn bíbá bíi sequence ó wà níbí àwọn tó dàbí tó ní sequence táwọn ó le gan àti fọ́ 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 fọ́. Ẹ rí 15, 12,000 ni. Wọ́n fẹ́ ra bra, 12,000. Ẹ rí èló ní ring? 6,000. Ring ₦6,000. Eléyìí 28,000 ní, three tones ní. Ó ní earring, ó dẹ̀ ní tọwọ́, three tones ní, kò ní eléyìí o. 28,000. Ẹ rí bó ṣe rí. Mi ní wáyé sí ojú òní sí àrímí focus. Ìwọ gan rí mi focus, ojú òní sí yẹn, ẹ̀dẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ̀yin tèmi tí mo love yẹn, mo love yín pa. Ẹ má worry, ẹ má kà rárá o, ẹ má kà o, ẹ má ẹ wò èèyàn, ẹ má kà anything. Ó mo ti sọ fún yẹn, mo fẹ́ máa ìkọ̀ọ̀kan yẹn, màmá máa try láti sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé kò sí nǹkan kan. Ẹ gbójú yín kò tẹ́ bá ti ń rí, tẹ́ bá ti kankan. Ọlọ́run, èmi ọba ní Elizabeth paramọ́lẹ̀ mi kọ̀ wọ̀wọ̀ sí Ọlọ́run. Karamọ́lẹ̀ kí mo sọ fún yín, ó kọ̀rọ̀ wọ̀ sí Ọlọ́run. Paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí. Tẹ́ bá rí mi pẹ̀lú àwọn èèyàn ńlá gan, àwọn èèyàn ńláńlá, you will never see me pé mo máa lọ wà náà tó máa lọ dúró pé ó yẹ máa fún wa ní nǹkan. I will just go on my own, you understand? I will just go on my own. Mi ò ń ṣe nǹkan tó máa ń ṣe bóyá kéèyàn fún mi ní nǹkan. I'm not that kind of person, you understand? I'm not that kind of person. Ṣó ti yé yín? So kò jù bẹ́ẹ̀ lọ. Èmi àti mi ìdẹ̀ ní wáyé ẹ jẹ́ àfẹ́rajà lọ́wọ́ mi. Ṣọ́ọ̀bù wà nọ́mbà 140 Old Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Nọ́mbà mi 07060403600. Mo máa tún já àwọn ọjà mi inú ọ̀sẹ̀ yìí. Àwọn ọjà wà nílẹ̀ lóríṣiríṣi. Àwọn ò lè ṣe ká má jọjà mi ṣe ní jọjà nígbà táwọn arajà, àwọn arajà à ń dọ́bù ẹni torí pé kí ni mo rí mi focus, mo wà stable, I'm unshakable, you understand? Torí ẹ̀yìn gbogbo ẹ̀ ṣe ń lọ déédéé. So gbogbo business tó bá ń ṣe, remain focus, kó o gbójú ẹ̀ sókè báyìí. Tó bá ti ń wọ Ọlọ́run, tó dẹ̀ tí wọ́n yẹ, tó lọ ṣe àṣemáṣe, tó lọ jọyìn ẹgbẹ́, tó ṣe bá ara aṣọ ẹ máa máa múra kiri, tó ti bá wọn ṣe, wàá máa pààrọ̀ jẹ, wàá máa tà, wàá máa tà, wàá máa tà.
Wáyè kó wá sí ṣọ́ọ̀bù mi, kó kàn tiẹ̀ wá wo nǹkan tọ́lọ́run ṣe, kó wá máa wò pé kìnìún má wàá bíbá iye kó ló fẹ́ gbógun wá gbógun wá bíbá yìí ó ní ilé padà sílé o nínú kó sick. Mo ti sọ fọlọ́run ní ẹnu ọ̀nà yẹn, máa ń sọ fọlọ́run, Olúwa Jésù mi, ẹnikẹ́ni tó bá ti ń wọ bí, tó bá ti wá with negative mind, Olúwa bá mi dá jókòó sínú ilé, jẹ́ kó ṣàìsàn. Ẹ mọ̀ pé kán ní kéèyàn borí mọ́lé kó má lè jáde. Bá mi kàn, mo fẹ́ kó bá mi ṣe mọ́lé 90 days ni máa ń tọrọ fọlọ́run. Ọlọ́run, 90 days, má jẹ́ kó rí òfurufú for 90 days. Jẹ́ kó wà lórí bẹ́ẹ̀dì, kán máa fún lómi àti ẹ̀jẹ̀. Ṣé mo ṣe? Ọlọ́run Jésù, mo bẹ̀bẹ̀ ni, torí ẹni tó bá fẹ́ ṣe mí níbi, má jẹ́ kó lè máa wá bí, jẹ́ kó stay there, kó wà bẹ́ẹ̀. Ẹ get, kó má lè, tó bá ti ń dé bíbà, tó fagídí wọ bí, tó jẹ́ ibi ló bá ṣe fún mi, Ọlọ́run jẹ́ kó sick o. Kàn bá mi tọ́jú ẹ̀, má jẹ́ òkú, kàn jẹ́ ó sick, kó máa fún lómi àti ẹ̀jẹ̀, kó wà bẹ́ẹ̀. Torí tó bá ti sick, tó bá rẹ̀ bá yá, á ronú pìwàdà, kò ní ṣiṣẹ́ ibi mọ́. Àwọn ò ní fẹ́ kán kú. Ẹ̀bẹ̀ ni máa sọ fọlọ́ ní gbogbo ọ̀sẹ̀ o, Jésù mi ò ṣàánú mi o. Ẹni tó bá ti fi agídí tó wá bí láti wá ṣe mí níbi, láti wá ṣiṣẹ́ mi níbi, láti ṣèmi ọmọ ẹ níbi, tó bá ti jẹ́ pé ìwọ nìkan ni ìpìlẹ̀ iṣẹ́ yìí, tó jẹ́ ìwọ ni mo pè sínú ṣọ́ọ̀bù yìí, Jésù, irú ẹni tó bá ti fagídí wá bẹ́ẹ̀, john sick, john relax, kó kàn lọ relax sílé ni, kán máa diagnose wọn lóríṣiríṣi àìsàn, kán ṣáà máa 3 months kó sinmi. 90 days is okay. Kéèyàn ẹni tó kó lọ sinmi. After 90 days they can be able to go out. Tọ́ bá yẹn ti ń jáde, tọ́ bá ti fẹ́ lọ, wọn ò ní ní bá tọ̀ tí sọmọlá kejì wọn mọ́. Ọlọ́run á ti bá mi àrẹ́sì ọkàn wọn. Àdúrà tèmi fọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ ni bó jẹ́ ṣe máa rí nìyẹn. Ẹ ṣé, má máa retí yín o. I love you o. Ká tó lọ, ká tó lọ o, ní èmi àti sister mi, senior sister mi la bá travel ngbà. Ah, Jésù mi, ó dàbọ̀, bọ̀dá Àdìsá, ó dàbọ̀, àtúmọ̀ sísọ létà, ó dàbọ̀.